Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ológun Adébáyọ̀ Dangote, ilẹ̀ olówó ajé. Ẹ bá mi tọ́jú Adébáyọ̀, aláṣẹ Gitex Apartment. Àwọn ọmọ mi máa gbé sẹ́ni kankan. Èrò bá mi kí godfather mi, Ọlásùnkùn mi. Ọmọ ojú Ṣàgọ́lá níjẹ̀bú Òde. Ọlásùnkùn mi, ta ló bá mi rọ́bà lọ́la? Èrò bá mi tọ́jú olùwàyè. Lẹ́yìn àkárí ìgò, ìwọ ló kù. Olówó ayé wá sí mi, àwọn bí ẹni tẹ̀wọ́. Káàbọ̀ láti Amẹ́ríkà, olówó ìyá wọn. Máa kú, àwọn bá bí tó bímọ púpọ̀, máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Waziri, àwọn kan dúró, wọ́n gbẹ́sẹ̀ ẹ̀rù bá mi bí wọ́n lè gbé kó lọ bí tó lù wá sí. Ẹ̀kú tó. Araba bí olúwa yẹ. Kábíyèsí. Araba bí báyọ̀ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Olúwa yẹ. Máyégún number one, ọba lọ́la. Kábíyèsí. Olórí ọmọọba Máyégún one. Olórí ọmọ ọba gbogbo Ìjẹ̀bú pátápátá, ẹ tọ́jú Máyégún. Àjọbí láti Amẹ́ríkà, ọba mi tọ́jú ọgbà tèmi dáadáa. Ọba sẹ́mi, ọba sá, ọba sá àtúbà. Mọ̀yí, mọ́bí tó tó lọ́dọ̀ Máyégún, Máyégún Abíọ́dún, supervising contract, Máyégún. Mo ní àlùkò.
Ẹ jẹ́ ká súnmọ́ yìí báyìí mẹ́. Ẹ jẹ́ ká súnmọ́ yìí, ẹ jọ̀ọ́.
Wọ́n ṣe fún yìí, ọ̀gá yàgò pa yín ni. Tó yìí ní.
Small, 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 small. Ẹ̀rọ ẹ má ṣe láyé ṣe. Má ṣe láyé ṣe, má ṣe láyé ṣe.
Can you please bring down your
Lágbára.
This one, this one, this one. This one, this one. This one, this one.
Watch your back, watch your back.
Give them space, give them space. Ẹ wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn, give them space.
Wait, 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 watch, watch, watch. Wọ́n fẹ́ kí àwọn ọba yẹn, wọ́n fẹ́ kí ọba.
No, give way, give way.
Ladies and gentlemen, please walk in. Members of the society. Everything oozes greatness, class, and finesse. Dangote.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.